Padà ìbéèrè alákọ̀ọ́kọ́ ní ká wá ìròpọ̀ x àti y. So nígbà tí a bá ní expression yìí tó bá dọ́gba pẹ̀lú expression eléyìí. So ìtumọ̀ ìbéèrè ń sọ fún wa kúmọ̀ òun náà ni pé nígbẹ̀yìngbẹ́yìn a gbọ́dọ̀ wá láti ṣe surd yìí tó jẹ́ pé òun náà mọ̀ fún wa ní kíni o, oní term méjì gẹ́gẹ́ bí n tó wà ní apá ọ̀tún yẹn. Lẹ́yìn ìgbà yẹn náà, á wá wá tí x àti y jẹ́. Tá bá ti mọ tí x àti y jẹ́, a lè mọ ìròpọ̀ wọn. Ṣùgbọ́n kí n tó lọ, ẹ́ rí pé tẹ́ bá ṣàkíyèsí ihun tí wọ́n fi síbẹ̀, ìlà mẹ́ta ni ohun tí à ń pè ní equivalent. Ó yàtọ̀ sí n tá a ti mọ̀, so equals to. So nínú ìṣirò, ìdọ́gba méjì òun ló wà. A ní ìdọ́gba onílà méjì báyìí, eléyìí tá a máa ń pè ní equals to. A tún wá ní ìdọ́gba èyí tó mọ́ ń lálàyé nú kó tó di pé wọ́n dọ́gba, òun là ń pè ní equivalent. Gẹ́gẹ́ bí àpèjúwe nísìnyí, tí bá ní 2 plus 3, 5 náà ni. Ẹ̀hẹ́n, so á já sí pé mo lè mọ́ lo equals to ń bẹ̀ wọn. Ìtumọ̀ náà ni pé ìdọ́gba wọn kò sálàyé kankan lórí rẹ̀. Kí ni 2 plus 3? 5 náà ni ó mọ̀ fún wa. Ẹ pé 5 náà ló wà ní apá sìn, tápá tún àtàpó sì bá ti lè dọ́gba láì jẹ́ pé ó lálàyé kan lórí rẹ̀, so equals to nìyẹn. Ṣùgbọ́n tá a bá ní equivalent, àlàyé ó mọ̀ wà lórí rẹ̀ o. Gẹ́gẹ́ bí àpèjúwe nísìnyí, tí bá ní 5 is equivalent to 3, mod 2, bẹ́ẹ̀ ni 5 ó mọ dọ́gba pọ̀ mọ́ 3. Ṣùgbọ́n àlàyé orí rẹ̀ náà ni pé kó tó di pé yóò mọ dọ́gba pẹ̀lú 3 yẹn, òfin kan tún gbọ́dọ̀ ṣiṣẹ́. Nínú òfin yẹn náà ni pé ká pé mò ń ṣe ní modulo 2, a ti mọ̀ pé tá a bá ní modulo arithmetic, agbọ́nrin ìṣirò kan ní tó yẹ pé kí ni o, remainder ni ó mọ̀ fi ṣiṣẹ́. Kí ni 5 ní modulo 2? Ẹ rí i pé 1 ní o. Ẹ̀ so torí two mélòó ni màá máa rí inú 5? Two méjì, màá máa gba change kan lẹ̀. Two mélòó màá máa rí inú 3? Two ọyọ kan, màá máa gba change kan lẹ̀. Ẹ rí i pé 1 ní àwọn méjèèjì. Á já sí pé àwọn méjèèjì dọ́gba pẹ̀lú ara wọn, ṣùgbọ́n ó lálàyé. Àlàyé rẹ̀ náà ni pé kí ni o, tá a bá ń ṣe ní modulo 2 ni. Tí n bá ń ṣe ní modulo 3, eléyìí ò ní mọ dọ́gba mọ́. So tí a bá ń sáà tí mo yàtọ̀ láàárín equals to àti equivalent báwọn. So tí báwọn, ìdọ́gba tí ò lálàyé nínú òun náà ní equals to. Bí tán bá ní x square is equal to 9, bẹ́ẹ̀ ni nígbà tí x mi bá jẹ́ 3, so tí báwọn ó equal, tàbí x mi bá jẹ́ minus 3. Ṣùgbọ́n equivalent náà ni pé kí ni o, yóò dọ́gba tòótọ́, ṣùgbọ́n yóò lálàyé nínú. So ìtumọ̀ béèrè yìí náà ni pé kí ni o, nítòótọ́ àwọn méjèèjì yìí ìdọ́gba ni wọ́n, ṣùgbọ́n a lè mọ̀ wo pé kò dọ́gba. Ṣe pé tá a bá ṣàkíyèsí nsìn, apá òsì yẹn òun ní fraction, numerator àti denominator. Apá ọ̀tún binomial expression lásán kan lòun, kò ní fraction náà. Ó lè mọ jọ lójú wa pé kò dọ́gba, ṣùgbọ́n tí wọ́n ẹni tó gbé béèrè yìí jáde náà ni pé yóò mọ jọra wọn pẹ̀lú àlàyé. So ti bá ìtumọ̀ àlàyé ni pé tó wáyé pé tí n bá padà solve surd tó wà lápò òsì yẹn, so yín padà máa rí i pé wọ́n jọra wọn. Mo bá gbàlàyé yẹn yékéyéké báyìí. So máa ní root 5 minus 3 divided by 2 root 5 plus 3. So 2 root 5 plus 3, ẹ̀rí pé tá a bá ṣàkíyèsí, surd ní ìbéèrè yìí o. Tá a bá ṣàkíyèsí, surd ní ìbéèrè yìí o. A sì mọ̀ pé ọ̀nà ti pín báyìí torí eléyìí irrational náà ni. Ẹ mọ́ gbàgbé, a máa pe nọ́mbà kan ní irrational tó wáyé pé kò rọrùn láti kọ lágbọ́nrin p divided by q, tí q mi dẹ̀ ní mo jẹ́ nọ́mbà tó jẹ́ òdo. So ti yẹ báwọn. Àdìrá sọ fún wa pé tó wáyé pé tí nọ́mbà bá wà ní irrational number, a lè máa rationalize ẹ̀. Òun náà ni pé tó wáyé pé ó wà ní irrational number tó bá wọṣọ radical, radical náà ni àwọn kíni o, tó wáyé pé wọ́n wà ní surd, tá bá níbi root kíní kan, cube root, square root àti gbogbo àwọn cube cube báyẹn, àní radical la máa pè wọ́n. So tó wáyé pé wọ́n wọṣọ radical, tí n bá fẹ́ gba aṣọ radical tó wà lára wọn yẹn, a máa rationalize. Mo ṣàlàyé fún wa pé tó wáyé pé term kan nísìnyí báyìí, tí n bá ní root 5, in tí mo lè mọ ṣe láti mọ gbaṣọ radical tó wà lọ́rùn 5 yìí kúrò, òun náà ni pé kí n mọ ṣe kí ni o, kí n máa multiply rẹ̀ pẹ̀lú root 5 padà, torí mo ti mọ̀ pé root 5 times root 5, kí ni ó mọ̀ fún mi? 5 náà ni. So ti yẹ báwọn. Ohun tá a tún ṣàlàyé sẹ́yìn náà ni pé tó bá jẹ́ pé ó ní term méjì ni, bẹ́ẹ̀ surd tẹ́ ẹ ní irrational number yẹn lágbọ́nrin term méjì ni.
Gẹ́gẹ́ bí àpèjúwe, tí n bá ní root a plus root b, in tá a fi mọ́ gbaṣọ radical lára rẹ̀, òun náà ni pé ká máa multiply pẹ̀lú conjugate rẹ̀. So ti bá wọn, a ti mọ̀ pé conjugate root five mi báyìí, root five náà ni. So kí ni conjugate root a plus root b ó máa jẹ́ mi báyìí? Òun náà ni pé kí ni o? Root a minus root b. Torí root a minus root b la máa multiply papọ̀ mọ́ root a plus root b tí ó fi mọ́ fún wa ní kí ni o? Rational number padà. Ẹ rí i pé tẹ́ bá ṣàkíyèsí lè difference of two square nìyẹn o. Ẹ dẹ̀ má gbàgbé pé tẹ́ bá fẹ́ multiply nǹkan méjì pa term méjì papọ̀, tó wá jẹ́ pé tó jẹ́ yàtọ̀ tó wà láàrin wọn, plus àti minus náà ni, nọ́mbà kan náà ni, ṣùgbọ́n plus àti minus. Àní ká má dára yín láàmú. Ẹ mọ̀ square alákọ̀ọ́kọ́ minus àmọ́ square ẹlẹ́ẹ̀kejì. So eléyìí ó máa fún wa ní a minus b. So ká wá tẹ̀síwájú níbi iṣẹ́ wa. Ajá sí pé tí n bá fẹ́ rationalize denominator yẹn náà, kó lè jẹ́ ẹ̀rọ náà lọ. So ti yé báwọn. So n tí mo ṣe lórí rẹ̀, òun náà ni pé máa multiply pọ̀ mọ́ conjugate rẹ̀. So tí a máa multiply pọ̀ mọ́ conjugate denominator. So kò túmọ̀ sí pé denominator nìkan náà ni a lè mọ rationalize o. So ti báwọn, nígbà mìíràn á bùkátà láti máa rationalize numerator náà. Tó wáyé pa fẹ́ rationalize numerator náà, bóyá bùkátà wà fún òun náà ni pé a máa multiply pọ̀ mọ́ conjugate òun náà ni. Sẹ́yìn pé nínú bùkátà tó máa wà fún náà ni pé gbàtà ṣàlàyé bá ṣe lè mọ ṣé kí ni o, bá ṣe lè mọ wá derivative function kan tó wà lágbọ́nrin radical láti ara first principle. Ẹ̀ ṣe pé nígbà yẹn radical yẹn òkè ló máa ń wà, a lè rationalize òun náà bẹ́ẹ̀. So ti so bẹ̀tẹ́lẹ̀ yìí, denominator la rationalize, torí denominator ni ó jẹ́ ká lè rọ́nà lọ́nbẹ̀ yẹn. So ti òun náà ní pé àwa multiply pọ̀ mọ́ conjugate denominator, root five minus three divided by two root five plus three. Multiply by kí ni conjugate two root five plus three ó máa jẹ́ two root five minus three. Ní tí n bá ṣe fún Táíwò, mo gbọ́dọ̀ ṣe fún Kẹ́hìndé. Two root five minus three. So ti ilé ó máa jẹ́ root five minus three times two root five minus three divided by, bùkátà láti dára láàmú, difference of two square lélẹ̀. Òun náà ni pé tí n bá ní a plus b, a minus b, kí n má dára mi láàmú jáde, yóò mọ̀ fún mi ní kíni o? A square minus b square. Ajá sí pé lẹ́yìn náà mo jẹ́ two root five squared minus three squared. So tí n bá tẹ̀síwájú, tí n bá expand di dàdàngọ́mì báyìí, so eléyìí ó máa jẹ́ kíni o? Root five times two root five. Ẹ bá wà pé root five times root five, five ni ó máa jẹ́. Ajá sí pé five times two, eléyìí ó máa jẹ́ 10. So tí ẹ bá minus root five times three, three root five minus six root five. Tí n bá multiply eléyìí náà papọ̀, àbí? Then minus nine, sí minus nine ní ó jẹ́ plus nine, torí minus times minus, plus ní ó máa fún wa. So tí bá so tẹ́ bá square eléyìí, two root five square yóò máa jẹ́ two times two, four. Ṣe àìpé root five times root five náà jẹ́ five, five times four báwọn yóò jẹ́ 20 minus nine. Ṣe àìpé tá a bá tẹ̀síwájú lórí rẹ̀, tí n bá collect like terms mi báyìí, eléyìí ó máa jẹ́ 19. So tí báwọn minus three root five minus six root five, òun náà ni pé mo jẹ gbèsè root five mẹ́ta, mo tún jẹ gbèsè root five mẹ́fà. Gbèsè mi jẹ́ mélòó báwọn? Yóò jẹ́ minus nine root five divided by 11. So minus five root five divided by 11. Tó bá wù mí, mo lè tẹ̀síwájú lórí rẹ̀ nísìn. Eléyìí ó máa jẹ́ 19 divided by 11. Torí òfin wà tó yẹ pé tí n bá ní a plus b divided by c, yóò mọ dọ́gba pẹ̀lú a over c plus b over c. Mo lè pín denominator yẹn fún ọlọ́yọ̀ kọ̀ọ̀kan. Eléyìí náà máa jẹ́ kí ni? Minus nine over 11 root five. Tẹ́ bá ṣàkíyèsí, ẹ rí i pé ó ti jọ ibi ìta ti wá o. So ẹ jẹ́ kí n gbé wá. Ọ̀họ́ ọ̀họ́. So ẹ pé wọ́n ní gbogbo ilé ìtẹ́lẹ̀ tá a bá ṣe ń bọ̀. So wọ́n ní gbogbo ilé ìtẹ́lẹ̀ tá a bá ṣe. So gbogbo ìyún tẹ́lẹ̀ tá a bá ṣe, wọ́n ní ó máa dọ́gba pẹ̀lú kí ni o? X plus y root five, x plus y root five. Ìgbà tá a wá ṣe tán, a ló ń dọ́gba pẹ̀lú kí ni o? 19 divided by 11 minus 19 over 11 root five. Mo bóyé mi báwọn. Ajá sí pé ìtumọ̀ ẹ̀ náà ni pé kí ni ó gbà ipa ti ní term méjì tí wọ́n sì ní àwọn méjèèjì dọ́gba pẹ̀lú àlàyé. Ìtumọ̀ ẹ̀ náà ni pé term alákọ̀ọ́kọ́ yìí yóò mọ̀ dọ́gba pẹ̀lú eléyìí. So tó ń túmọ̀ sí pé kí ni o?
X mi ó máa jẹ́ 19 over 11. So ti yé ẹ̀hẹ́. So eléyìí náà máa dọ́gba pẹ̀lú eléyìí náà, ṣe pé root five lélẹ́yìí, root five náà, ajá sí pé y mi ń bẹ̀ wọn náà, kí ni y máa jẹ́ o? Y máa jẹ́ 9 over 11. Ìbéèrè wa ní ká wá x plus y. So ajá sí pé x plus y mi máa jẹ́ 19 over 11 plus 9 divided by 11. Tí n bá wá LCM, eléyìí máa jẹ́ 11, 19 plus 9 yóò máa jẹ́ 28 divided by 11. Ẹ já wo, ajá sí pé d náà ní answer wa. Ìmọ̀ pàdé wa lórí ìbéèrè tó ń bọ̀. Ó dìgbà.